Ìjà tí ó wà nílẹ̀ lẹ́nìí, Wàsíù ọmọ Tápà ni. Ó Dẹ̀ ti sọ fún Barrister, dẹ̀ ti sọ fún, yes, ó dẹ̀ ti sọ fún àwọn olórin Ìbàdàn.
Ọmọ Tápà ni.
Ó sọ fún Òbésèré. Ó sọ fún Òṣùpá. Kollington náà dẹ̀ mọ̀ ìjà tí Wàsíù bá wọn jà ní pé wọ́n mọ secret o. Ẹ bá mọ̀.
Àṣírí títí tú o. Wọ́n ní ọmọ Tápà ní Alhaji K1, pé wọ́n ṣe ọmọ Ìjẹ̀bú. Ẹ wo, àṣírí tú nínú gbogbo àwọn olórin tó mọ̀ nípa ọ̀rọ̀ K1, tí wọ́n mọ̀ àṣírí K1. Ẹ wo, wọ́n dárúkọ gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wo, ẹ wá lọ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí. Ẹ jọ̀ọ́, èdè máa pẹ́ pẹ́lẹ́.
Wípé ìyá ẹ̀ lọ́mọ Èkìtì, bàbá ẹ̀ Tápà. Ṣẹ́kẹ́ nǹkan mọ̀ sọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ibi tó wá funny sí ni pé bàbá ẹ̀ tó jẹ́ Tápà yẹn, bàbá bàbá ẹ̀ ní Tápà. Àwọn bàbá bàbá ẹ̀ yẹn ló fẹ́ púpọ̀ nínú àwọn èèyàn wọn ò mọ much. Àdéhùn tó wà fún yín lánàá information. Ṣé ẹ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Information yẹn ní pé ńkọ́, tí ẹ bá fẹ́ mọ̀ tó máa ní fowó ṣe, máa sọ fún yín lẹ́nu. Àwọn anífowóṣe, tax collector ló ń jẹ́ bẹ́ẹ̀ níjẹ̀bú, àwọn tax collectors.
So ṣé ìdílé kan wà tó ń pè ní Anífowóṣe níjẹ̀bú?
Kò ń ṣe ìdílé. Àwọn anífowóṣe, àwọn tax collector, ọba ló ń pè bẹ́ẹ̀. Ọba tó bá ti jẹ, tax collectors ló ń pè ní anífowóṣe. Àwọn ẹrú dẹ̀ ló máa ń pè.
Ìdílé kan wà tó ń pè ní Anífowóṣe níjẹ̀bú?
Kò ń ṣe ìdílé. Àwọn anífowóṣe, àwọn tax collector, ọba ló ń pè bẹ́ẹ̀. Ọba tó bá ti jẹ, tax collectors ló ń pè ní anífowóṣe. Àwọn ẹrú dẹ̀ ló máa ń pè bẹ́ẹ̀. Tó bá ti wá ń bọ̀ náà, káwọn yẹn ní kọ́mọ́ wọn jáde o. Àwọn aníhun fi owó ṣe, wọ́n ti ń bọ̀ kó síbẹ̀ àti àkókò. Ó ti ṣe pé ó ti pass through the same right irú èyí tó ń ṣe fọ́ba. Ìjọba superior wọn, ṣùgbọ́n the same right ló ń súnmọ́, ó ti súnmọ́ position tí wọ́n ti ṣe ìtẹ́ fún, torí ó ti jẹ́ ọ̀túnba. Náà máa fún yín ní one thing: declaration ìjọba ò support ọ̀túnba. Kò sí declaration fún.
Bẹ́ẹ̀ni, kò sí ọ́fíìsì Ọ̀túnba, bẹ́ẹ̀ni.
colonial declaration fọ́túnba. Kò sí ọ́fíìsì fọ́túnba. They are all honorary. Torí ẹ̀gbà tó ń pariwo tí Wàsíù lóye níwájú anybody. Kò lè control èkúté Ìjẹ̀bú àbí ajá Ìjẹ̀bú, kò lè control eṣinṣin Ìjẹ̀bú. Kò ń ṣe oyè. Ṣé tí rí tó máa ń pe àwọn oyè, wọ́n lè máa pe oyè Olísà. Lẹ́yìn Àwùjalẹ̀, Olísà ló kàn. Olísà dẹ̀ sí ní gbogbo ọba tó wà lákìlẹ̀ Ìjẹ̀bú. Ní ìgbà ní Olísà ju gbogbo wọn lọ. Ní ìgbà Ìjímìjì títí dé Ìbẹ̀jú Lẹ́kì, títí dé Onírù, títí dé gbogbo Erékùṣì, gbogbo ibẹ̀ yẹn dé Ìdúmọ̀tà, Ìjẹ̀bú ló ń control ẹ̀. Gbogbo àwọn ọba yẹn, under Olísà ló wà. Even gbọmọ ṣe pọ́n gbé Èkó tó Ìjẹ̀bú province, Àwùjalẹ̀ yìí ń gba owó ẹ̀. Ó pẹ̀lú nǹkan tí gbogbo àwọn Sanwó-Olú tí gbogbo wọn ṣe ní interest nínú ọ̀rọ̀ ọba Ìjẹ̀bú. Sanwó-Olú is from Ìjẹ̀bú Ìmúṣin, it's not a Lagosian. I'm telling you today categorically, ilé wọn ò jìnnà sí ọjà Ìmúṣin ní ìlú Ìjẹ̀bú Ìmúṣin. It's not a Lagosian. So káwá padà sí nǹkan tá à ń sọ. Àwọn tó ní oyè nílùú, olórí tún ó ju ọ̀túnba lọ. Cause ó wà ní under chieftaincy law. Lára àwọn tó ń gbowó lọ́wọ́ local government, àwọn ọ̀túnba kankan gbowó lọ́wọ́ local government. Ọba lórí wọn ló wish pé kó fún wọn lóyè, ṣùgbọ́n tó máa ṣe right ọ̀túnba, orúkọ ọba tó bá ti kú kan ló máa fún wọn, ló máa fi fún wọn lọ́túnba. Olórí ọmọọba, ọba kankan tó fi fún lórí ọmọọba, wọn ò dẹ̀ kí ń jẹ́. Gbogbo àwọn tó ń lóyè níwájú ìjọba yẹn tí declaration support, máa fẹ́ ṣàlàyé mọ̀kan ṣẹ̀ṣẹ̀ ráwọn yẹn, ìdílé ló máa ń jẹ́. Ó lè jẹ́ pé ìdílé méjì, ó lè jẹ́ pé ìdílé mẹ́fà, ó lè jẹ́ pé ìdílé márùn. Ó ṣe jẹ́ pé nínú ìdílé kọ̀ọ̀kan yẹn, bí irú lè Fùsẹ̀gbùwà ń sìn, mẹ́jọ ló ń jẹ Àwùjalẹ̀.
Nínú
Nínú ilé Àníkìláyà tí Síkírù ti kú, márùn mẹ́fà ló ń jẹ Àwùjalẹ̀. Nínú ilé àwọn Fìdípọ̀tẹ̀, márùn ló ń jẹ Àwùjalẹ̀. Wọ́n máa ń pín ní ṣẹ́gẹ́tì sìn.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá wo Ìbàdàn, tẹ́ bá wo Ọ̀yọ́ ń sìn, àwọn tó wà ń bẹ̀ ń sìn, wọ́n ń pè wọ́n ní Àgùnlóyè. Nínú ilé Àgùnlóyè, àwọn lineage wà tó ń jẹ, ṣùgbọ́n three houses ló ń jọba ní Ọ̀yọ́. Ṣùgbọ́n nínú ilé yẹn, ọmọ àwọn lineage bíi méjì ló máa ń mú ọmọ oyè lẹ̀. Àwọn ọmọ ẹ̀yọ̀ kan jáde ló máa ń pàjì. So ká pàdé padà sórí nǹkan tá à ń sọ. Kúyẹ̀ tẹ́ tí wàá ń sọ, tí bá ti rí document yẹn, máa share pẹ̀lú yín.
Ọmọ Gbélégbùwà ni.
Gbélégbùwà.
Kò ń ṣe ilé Fùṣẹ̀gbùwà. Gbélégbùwà. Nígbà pé oyè ọ̀túnba tán fún, oyè ilé Fùṣẹ̀gbùwà ni ọ̀túnba tán fún. Oyè yẹn kẹ̀dẹ̀ rí, obìnrin tó jẹ́ regent ni ọ̀túnba àjà tó ń ṣe ìtàn Àwùjalẹ̀ Àjànà. Regent adelé ni.
Adelé, bẹ́ẹ̀ ni.
Kò tó oṣù 6, adelé ni. Kò sí oṣù 6 tí obìnrin yẹn lò lórí oyè tó fi kú, tó fi mọ́ ọmọ oyè gidi síbẹ̀. Kò tó oṣù 6 tó lò lórí oyè tó fi kú, tó fi mọ́ ọmọbìnrin yẹn síbẹ̀. Náà Àjànà yẹn ti kúrò nínú agboolé, ó ti lọ marry ní Ìjẹ̀bú kan tó wá fi ṣe regent. So ìgbà tó máa bí àwọn ọmọ tó bó ṣe wà ní Ìjẹ̀bú ló ti máa lù ti bímọ síbẹ̀, ó ti dàgbà kan tó wá lọ mú wá kó wá jẹ, kó wá dúró gẹ́gẹ́ bí regent, nítorí ọmọ ilé ni. Kò bí àwọn ìran àwọn bàbá bàbá Kúyẹ̀ sí orí oyè. Ilé Gbélégbùwà ló bímọ sí. Nígbà tí Gbélégbùwà àgbà yẹn dẹ̀ máa jẹ, Gbélégbùwà tá à ń sọ yìí, ó jẹ ní 1760. Àwùjalẹ̀ Fùṣẹ̀gbùwà gbà ní ọwọ́ ẹ̀ ní 1790. Èyí tó jẹ́ ní 1760 yẹn, àkọ́bí ẹ̀ lórí oyè ló ń jẹ́ Kúyẹ̀. So ara nǹkan tó ṣe ń sọ fún Dáńdàpọ̀ ni èní ń bẹ̀, ọ̀hún gbọ́dọ̀ mú ọmọ àlè wọ igbó jẹ́ oyè Àwùjalẹ̀, ó máa kú síbẹ̀ ni, ó dẹ̀ máa affect Ìjẹ̀bú kì í ṣe mistake yẹn, kò ń ṣe gbọ́n kọ́ máa mú yàn kan sẹ́gbẹ̀ẹ́ títí ọmọ àlọ́ dé ládé, kò dàbí adé Èkó.
ìlú.
Ẹni tó máa ṣàìtò gbọ́dọ̀ ṣàìtò fún ọmọ oyè gidi. Bí wọ́n ṣe sọ pé bóyá bíi 95 àbí 85 ni wọ́n yẹn ń sìn, ọmọ tó máa mú síbẹ̀ gbọ́dọ̀ jẹ́ ẹ̀jẹ̀ adé orí ìtẹ́ tó ti jẹ rí. Declaration document wà fún. Kò gbọ́dọ̀ jẹ́ ará ìta. Tí wọ́n bá rí àwọn ọmọkùnrin, wọ́n á wọ àwọn ọmọ tí wọ́n pé màmá wọn, wọ́n bí wọn sórí oyè ńgbà kan rí, tí bàbá wọn wà láyé, táwọn ọmọ ọmọ bàbá yẹn wà láyé, àwọn ọmọ ọmọ ìyá yẹn tó jọkùnrin wà láyé. Tí wọ́n bá rà wọn yẹn, wọ́n á wọ àwọn tó ti jẹ tẹ́lẹ̀, àwọn tó ti bí tẹ́lẹ̀ kó tó gorí oyè, bí irú Abímbọ́lá Ọ̀nàbànjọ yẹn, àwọn ìran bàbá wọn ti bí wọn sílẹ̀ kó tó gorí oyè. So gbogbo ìtàn kọ fọ́tò Abímbọ́lá Ọ̀nàbànjọ yẹn tó ń bíráìbù kiri, tó ń ra mọ́tò, tó ń gbowó fún wọn yẹn, kò lè rí oyè yẹn jẹ́ torí àwọn ọmọkùnrin pọ̀ táwọn bàbá wọn tán bí wọn sí orí oyè. Document bẹ́ẹ̀ wà fún. Gẹ́gẹ́ tí sìn. Tí ò bá sí àwọn ọmọkùnrin rárá, ló máa ṣẹ̀ṣẹ̀ máa rántí ọmọbìnrin.
So ọmọkùnrin ní Abímbọ́lá ti wá.
Ní ìbọn.
Mo ní àtọ̀dọ̀ ọmọ obìnrin ní Abímbọ́lá ti wá.
Ọmọbìnrin ni. Ìyá tó bí bàbá bàbá, ìyá tó bí ìyá bàbá ẹ̀, ìyá tó bí ìyá ìyá tó bí bàbá ẹ̀ ní ọmọ inú ilé yẹn. Ó wá kúrò, ó lọ marry. Èyí tó wá máa tó wá bí gbẹ̀yìn níbẹ̀ yẹn ló lọ marry Ìjẹ̀bú Igbó. Ọ̀nàbànjọ yẹn, Ìjẹ̀bú Igbó ni. So nínú ilé wọn, àwọn ọmọ ọmọ ọkùnrin yìí wà. Kí ètò ń jẹ́ Dúpẹ́ kó tún lọ marry Ìjẹ̀bú Igbó. I will send you some documents for you to see.
All right.
Ẹ ti rí Dúpẹ́ Ọ̀nàbànjọ. Ọmọkùnrin yìí wà nínú ilé wọn, ṣùgbọ́n àwọn bàbá wọn, wọ́n ti bí wọn sórí o, wọ́n ti bí wọn tẹ́lẹ̀ kí bàbá yẹn tó jorí, kí Fùṣẹ̀gbùwà tó kó tó joyè, tó jẹ́ Àwùjalẹ̀. So ìgbà tó máa dórí oyè, àwọn ọmọkùnrin ó ti bí wọn sórí oyè. Àwọn yẹn ló máa kọ́kọ́ consider bí Ìjẹ̀bú ṣe ń ṣe nǹkan wọn.
Kán tó
Wọ́n gbọ́dọ̀ consider torí pé kí ni, tí ó bá bímọ sórí oyè, bí wọ́n ṣe ń gbé ọmọ sá fún wọn ni nígbà tó ní bí bọ́ì dàda yẹn, ó ní òṣì tí ò fi rí sójú, wọ́n máa lọ ṣàìtọ́ ọba fún.
Tó gbọ́dọ̀ ríra
Wọ́n máa lọ ṣàìtọ́ ọba fún. Tó bá ṣàìtọ́ ọba fún wọn, táìtù yẹn bá pé ló ṣẹ̀ṣẹ̀ máa fojú rí. Bẹ́ẹ̀ náà lọ ṣe fi fáwọn ìbejì yẹn. So àwọn ọmọ tí ó bí sórí oyè, èyí bí Adéyẹyè ti bí ọmọbìnrin tẹ́lẹ̀ yẹn, wọn ò lè consider ọmọbìnrin yẹn tó bá di jọ́wájú o. Àwọn ọmọ ọkùnrin tó bí yẹn ló máa kọ́kọ́ consider àtàwọn ìbejì yẹn. Tí ó bá wá sáwọn yẹn rárá, táwọn yẹn ò sí nílẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa consider ọmọ téyì obìnrin tó ti bí síta yẹn tó bí. That is what the declaration says in every Yorùbá land.
Tàbá ní ká yọ owó tòṣèlú kúrò ńbẹ̀.
Tàbá ní ká yọwọ́.
Tòṣèlú kúrò ńbẹ̀.
Tàbá ní ká yọwọ́ òṣèlú lọ, even wọn tọ̀dọ̀ tí wọn kò sóṣèlú bẹ́ẹ̀, wọ́n kàn ń parọ́ ni. Bàbá yẹn bímọ márùn, bàbá yẹn dẹ̀ ló dàgbà jù, tó jẹ́ ọmọ adé orí tẹ̀, tó jẹ́ ọmọ ọkùnrin. Nígbà tó yé dẹ̀ kan, wọ́n ní pé ńkọ́ kó mú àwọn ọmọ sílẹ̀ torí òun náà ti dàgbà. Lóòótọ́ àwọn èèyàn máa lọ dín nǹkan wọn. Àkọ́bí ẹ̀ ọkùnrin kò mú yẹn lẹ̀, àkọ́bí ẹ̀ obìnrin, àkọ́bí ọkùnrin kò mú yẹn lẹ̀, àkọ́bí ẹ̀ èyí tó tẹ̀lé lọ́kùnrin náà kò mú lẹ̀. Adéyẹyè ló wà láàárín àwọn márùn, ó dẹ̀ mú yẹn lẹ̀, ó dẹ̀ ní nǹkan tó rí kó tó mú lẹ̀.
Òun náà ṣàdẹ̀ ti ṣe ìwádìí pé òun ló máa sàn òun tó ń jẹ́ kó ní nǹkan jẹ́. Ó dẹ̀ mú yẹn lẹ̀. Ó kàn jẹ́ pé wọ́n máa ń sọ pé link link, ẹ̀gbọ́n ẹ̀ ní owó ju òun lọ. Yes, ẹ bá lọ sékòó, ẹ bá dé Èkó Hotel, ẹ rí company kan bí tó ti ń ta mọ́tò lọ́n nǹkan Èkó Hotel. Wọ́n ń pè ní Arrowhead. Ẹgbẹ́ Arrowhead yẹn, hotel kan wà tó ga gan, ẹ̀gbọ́n ẹ̀ lónìí. Yẹn ní yàrá ya owó jùlọ. Yẹn kárí jùlọ náà, first born bàbá wọn lówó jùlọ. Yes. Kì í ṣe pé bóyá wọ́n sọ ẹ̀ ó lè wá débẹ̀ o, kó wá bówó nínú kí ló ń porúkọ ẹ̀yàn kó ná o, kó ti fi position ṣe kọ̀ọ̀kan. As at when he was a king, the brother was richer than. So bàbá wọn dẹ̀ máa sọ pé kó choose ọmọ tó máa fẹ́, ó lè choose tó fẹ́ náà mẹ́tẹ̀ẹ̀ta. So ìyẹn ń ṣe issue. So can we go back to what we are saying? You cannot impose people on people that you barely know and people that doesn't have an affiliation with a house. If he's doing that, definitely, well, personal interest ní Dàpọ̀ fẹ́ lò. Pé gbogbo ìtọ́jú ọdún kìíní kan yẹn kò invite wọn lọ́jọ́ Tuesday. News tó ń fly round jẹun. Ọjọ́ Monday ló pè wọ́n sí. Ọjọ́ Monday ló pè wọ́n sí. And they returned back on Tuesday after they told him on Monday that no, it's not possible. O lè jẹ́ kó máa wá jó ilé níjẹ̀bú. So that is the truth and nothing but the truth.
Ẹ ṣe, ẹ kú ohun.
So ẹni tó fẹ́ múlẹ̀ ń ṣọmọ inú ilé, ń ṣọmọ inú ilé wọn. Ṣọ́rọ̀ tí mo sọ yìí?
Ó ti ń yé mi.
Ó contest, ó ní nítorí pé ńkọ́ àjànà yẹn, lineage tó ń gbà fi tọmọ inú ilé wọn nìyí. Nígbà tó lọ kó ń fàjànà yẹn tọmọ inú ilé. Tí ẹ bá wo fídíò ìkan náà, àwọn bàbá ẹ, ó ní àìmọye èèyàn tó jẹ́ pé wọn ò lè tì wọ́n lẹ́yìn. Wọ́n ń pariwo ọba kan sọ pé lọ́ba Jàdíàrà, Jàdíàrà, Jàdíàrà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọba bíi márùn ló wà láàrin Jàdíàrà sí Ìjẹ̀bú. Àwọn kan dẹ̀ ń claim Jàdíàrà. How can you be claiming 16 something over 300 and many years? You cannot, you don't have a lineage to that house. So when people are claiming, ìmí ń bẹ ọmọ ẹrú, ìmí ń bẹ ará ìdúgbò. Nígbà tó máa mú àwọn oyè wọn ní 1983, according to information, àwọn àgbàlagbà arúgbó pọ̀, ó lọ wọ́rọ́wọ́ ni. Àwọn tá a rí wọn lè wọn ní wọn wá. Ó wá ti wá di pé arúgbó ti tán lé wọn. Ẹ wá lérò pé ẹ lè lọ, whereas declaration wà tó kọ́lẹ̀ tó fi ń guide ra wọn, tó dẹ̀ jẹ́ òfin tó yẹ pé ìjọba ti bá wọn fi òǹtẹ̀ sí 1957, 59 kó tó di pé òyìnbó fún wa ní independent. So àwọn tó lóye wọ́n mọ́lé wọn dà. Èèyàn kan ò lè mọ́mọ́ Èkìtì tí ò mọ ibi tó jẹ́ ti wá, tí ò lè mọ ilé tí mọ́ ilé tí ọ̀tẹ̀, tí ò lè ilé tí mọ́, tí ò lè sọ pé ṣọ́ọ̀ṣì ń rí. Òun ló máa jump fún wọn ọmọ Ìsọlọ̀ ní Èkó, òun náà ló máa jump fún wọn Àgàrà, òun náà ló jump mọ́ wọn ní Ìjẹ̀bú, òun náà ló jump mọ́ wọn ní Èkìtì, òun náà ló tún wá jump mọ́ wọn. Bí àṣà àwọn bàbá kan, wọ́n ní ìyá ẹ̀, àwọn ọmọ ìyá ẹ̀ nígbà tí ìyá ẹ̀ máa ń kiri ọsàn kiri fún àwọn èèyàn tó máa fún lówó tó máa fi jẹun, tí wọ́n tẹ̀ sọ pé ìyá ẹ̀ ọmọ àdé orí tẹ ọba wo ló bí ìyá ẹ̀ lẹ́kìtì? So there are some technical questions
Yẹ kéèyàn máa béèrè, bẹ́ẹ̀ ni.
Olórí lè ti máwọn èèyàn ó ní owó ọ̀tí program wọn pé kọ́ máa ti gbé kọ́ àláwọ̀. Kóòtù sọ pé nǹkan tó gbé wá is baseless. Ní àárọ̀ bíi 9:30, 10 láàárọ̀, between me and you, ọ̀sán by 2 o'clock withdraw case. Ó ṣẹ̀ṣẹ̀ tí wàá lọ ń file case pé wọn ò jẹ́ kó ṣé ó normal? That means bóyá lọ́ọ̀yà yẹn gan fúnra yẹn kàn wípé bọ̀bọ̀ àsìkò tó tó máa sanwó school àwọn ìwọ ṣáà máa worry.
Wọ́n fẹ́ gbowó. Bẹ́ẹ̀ni.
Ìwọ ṣáà máa worry, ó ní case case. So the governor of the day is only looking for a way to have problem. Láàárín èmi àti yín, ẹ ṣe fídíò yẹn, kẹ́ sọ síbẹ̀ pé ẹ gbọ́ pé Ìṣara Ìjẹ̀bú bó ṣe fẹ́ impose wọn lé àwọn Òṣùgbà àti ìlú Ọ̀gbà nísìn. Ìlú ẹ̀ ní Rẹ́mọ, àwọn Òṣùgbà àti ìlú Ọ̀gbà nísìn. Ara àwọn olórí tó máa ń fọba jẹ ń bẹ̀ ni àwọn ìran bàbá Ìjẹ̀bú. Bàbá Ìjẹ̀bú ti fi láti jẹ́ olórí wọn bẹ̀ sí. So kò lè wá rí bí impose wọn lé wọn lórí ní Ìṣàrà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ wá àti Ìpẹ́rù, kò rí bí impose lé wọn lórí. Wọ́n á fẹ́ wá sórí main one tó jẹ́ general head láti impose.
Ìyẹn ò lè work.
So possible ni? Kò lè work. Wọ́n lè sọ fún ẹ pé nǹkan policy tó fi mú wọn bá kò ń ṣe imposition. Kò bá jẹ́ ikú kábíyèsí gan sọ ní 2018, ẹ má fọlọ́wọ́ ṣe o, ẹ má fi politician ṣe o. Ẹ lọ sílé ibi tọ́ba bá kàn, tọ́ bá fún yín lọ́ba lẹ́lẹ̀ lọ́bùnmí.
Nísìnyí wọn kọ́ ọmọ 86, 85 lẹ̀ fún ìwà fẹ́ràn rẹ̀. Ṣèbí tí wọ́n bá fún wọn lọ́mọ oyè, lọ́mọ bùnmí lọ́sọ̀ kọ́ máa lọ sílé bùnmí. Wọ́n ti fún yín lọ́mọ oyè náà, jẹ́ káwọn tó máa ṣe é ṣe nítorí ìjẹkújẹ, torí pé òun bá nǹkan tó dẹ̀ ṣe, òun bá Daniel jà lórí ọ̀rọ̀ senator ṣe senator. Ìyẹn dẹ̀ tó bá fẹ́ bá Ìjẹ̀bú State pẹ̀lú senator tó wà ń sìn.
Ìyẹn Gbénga Daniel.
Ó dẹ̀ mọ̀ pé tóun bá fi lè kúrò lọ́fíìsì, political career àwọn ti end yẹn. Daniel ti wà nù politics tẹ́lẹ̀. Ìwọ kẹrẹrẹ, you don't learn. Ok, sí ẹ máa wojú ọmọdé olóhùn ṣe ọ̀nà kan ní side ọ̀nà, 3 kilometre, governor lọ commission 3 kilometre out of 50 something kilometre. Gbogbo yòókù ti bàjẹ́, ó dẹ̀ commission 3 kilometre.
Wọ́n lè rí nǹkan fi sí media ni.
Àbí? You sat there under the hot sun with canopies and fan and everything, and you are making presentation to do what? To commission 3 kilometre.
Wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ẹ ṣé gan, bàbá. Actually.
So ibi tó ṣe kí ni sí ni ẹ put it right. Kúyẹ̀ tí bá rí màá send ẹ̀ sí. Kúyẹ̀ ọmọlé gbélé gbélégbùwà ruling house tó rù ní 19 7 9 1760 to 1790 kí Fùsẹ̀gbùwà tó dé kó wá ní 1790.
Ó dà. Ó dà.
Àkọ́bí ẹ̀ lórí oyè ní Kúyẹ̀ jẹ́, ní àwọn family Kúyẹ̀ jẹ́. Ó ń ṣe ilé Fùsẹ̀gbùwà. Ọba tó dẹ̀ lóun jẹ Ọ̀túnba Àjàgbé, oṣù 6 olùdóṣù 6 kó tó adélé ni. Kò dẹ̀ bímọ, ti dàgbà, ó ti bímọ sí gbogbo, ó ti bímọ sódò Ògbólú. Adélé ni, kò tó oṣù 6 kó tó fi kú tó fi rọ́ọ̀mù oyè, ó ti bí gbogbo wọn sódò Ògbólú.
Ó dà, àlàyé yín ó ti yé mi báyẹn. Ok.
Lórí that same program.
Ok. Mo appreciate the explanation tẹ́ ṣe, and if possible.
Gbogbo púpọ̀ nínú àwọn èèyàn wọn ò mọ much adéwà tó wà fún yín láwọn information. Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Information yẹn ní pé ńkọ́, tí ẹ bá fẹ́ mọ̀ tó máa ní fowó ṣe, máa sọ fún yín lẹ́yìn. Àwọn anífowóṣe, tax collector ló ń jẹ́ bẹ́ẹ̀ níjẹ̀bú, àwọn tax collectors.
So ṣé ìdílé kan wà tó ń pè ní Anífowóṣe níjẹ̀bú?
Kò ń ṣe ìdílé. Àwọn anífowóṣe, àwọn tax collector, ọba ló ń pè bẹ́ẹ̀. Ọba tó bá ti jẹ, tax collectors ló ń pè ní anífowóṣe. Àwọn ẹrú dẹ̀ ló máa ń pè bẹ́ẹ̀. Tó máa ti wá ń bọ̀ náà, káwọn yẹn ní kọ́mọ́ wọn jáde o. Àwọn aníhun fi owó ṣe, wọ́n ti ń bọ̀. Àwọn tó ní nǹkan fi owó ṣe, wọ́n ti ń bọ̀, tó ń gbowó fọba.
bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni
Ní ìgbà tí ìgbà jímìjì, tí Ìjẹ̀bú bá fẹ́ gba tax, wọ́n á ní kí ọkùnrin kó bọ́ ṣòkòtò ẹ̀. Tí ẹ̀pọ̀n ẹ̀ bá ti lè jọ lọ, tó yẹ pé kò ń ṣe pé bóyá ẹ̀mọ ẹ̀pọ̀n àgbàlagbà ó máa ti ṣe kínní, tọmọ bá ti ń dàgbà, ẹ̀pọ̀n ò ní máa wú kékeré mọ́, pé bóyá ó ń wú bí ọmọdé, kò ní máa súnkì mọ́. Ẹ̀pọ̀n bá ti jọ ló ti due fún tax láti máa san. Ó ti dàgbà, tó ti bàlágà láti san, ó ti bàlágà láti san tax.
San tax.
Obìnrin, wọn á mú agolo ní àwọn agolo kan tó máa ti gbé sí ojú àyà ẹ̀. Tí ọyàn ẹ̀ bá ti size agolo yẹn, ó ti dàgbà tó láti tán tax. Àwọn bọ́ọ̀sì ti brain yìí. Kòsọ́kọ́, wọ́n lé kúrò ní Èkó ni ọba Kòsọ́kọ́. Ọba Àwùjalẹ̀ fi pọ̀tẹ́ ó fún láyè kó dúró sẹ́pẹ̀. Òun ló kó àwọn tápà ẹrú ẹ̀ àtàwọn tápà ẹrú ẹ̀, ó kó wọn wá sí Ẹ̀pẹ́. Àwọn ló ń ṣe ìgúnnu lẹ́pẹ́. Ṣẹ́kẹ̀tì. Nígbà tí Fìdípọ̀tẹ́ náà wá ṣe àṣìṣe níjẹ̀bú, wọ́n lé kúrò níjẹ̀bú, wọ́n lè lọ sí Ẹ̀pẹ́. Àwọn ọmọbìnrin tó wá bí sí kan náà, àwọn ó pẹ́lẹ́pẹ́ díẹ̀ kó tó di kán lè lọ sí Ìbẹ̀jú Lẹ́kì. Tó bá lọ wo etí omi Ìbẹ̀jú Lẹ́kì yẹn ń sìn, àwọn ìran Fìdípọ̀tẹ́ ló ń jọba ń bẹ̀. Títí máa ti fọ Sanwó-Olú fún lóyè rẹ lẹ́nu ijọ́ mẹ́ta yìí ní last year or last 2 years, bíi 13 of 14 of them, ìran Fìdípọ̀tẹ́ ló pọ̀ jù bẹ́ẹ̀ ní etí omi yẹn. Baálẹ̀ baálẹ̀, wọn sọ wọn di bá, wọn sọ wọn di third class. Oníṣẹ́ lọ̀gá wọn bẹ̀ ní sọ́ọ̀fì Ìsẹ̀yìn wà létí omi Ìbẹ̀jú Lẹ́kì yẹn. Ìyẹn ti pẹ́ ń bẹ̀. Ìyẹn nìkan ló wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Wọ́n sọ wọn di first class, wọ́n sọ wọn di third class or second class. Ọmọ ayé fàyọ ní pé nígbà tó máa lé Fìdípọ̀tẹ̀ wá sẹ́pẹ̀, ó bí àwọn ọmọ sílẹ̀ lóbìnrin. Lára wọn ló fẹ́ àwọn onígunnu, àwọn tápà onígunnu. Ẹ bá lọ sí Ẹ̀pẹ́ ń sìn, ẹ̀rí kan pè ní Oṣòdì tápà, àwọn ìgúnnu ló máa ń jáde ńbẹ̀. Ṣé ti wo fídíò kan rí? Àfẹ́ mo fẹ́ bọ́ọ̀sì bẹ́ẹ̀ ní gbogbo èèyàn ní òun. Ẹ ti wo fídíò kan rí tí Òṣùpá sọ pé tíjà wà láàrin Táyé Currency àti Pasuma?
Tí Òṣùpá wá ṣe fídíò kan tó ní àwọn mọ̀ báwọn làwọn ń bá wí, ṣùgbọ́n wọn ò ní lè jọ lọ.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ kejì, Wàsíù change ohun, ó lóun ò bẹ́ anybody jà, òun ò dẹ̀ kọ́ ọmọ kankan sí anybody, òun kọ́ra wọn síra wọn. Ẹ bá wo fídíò yẹn.
Bẹ́ẹ̀ni.
Ìjà tí ó wà lẹ́lẹ́ ní Wàsíù ọmọ Tápà ni. Ó dẹ̀ ti sọ fún Barrister, dẹ̀ ti sọ fún, yes, ó dẹ̀ ti sọ fún àwọn olórin Ìbàdàn.
Ọmọ Tápà ni
Ó sọ fún Òbésèré. Ó sọ fún Òṣùpá. Kollington náà dẹ̀ mọ̀ ìjà tí Wàsíù ń bá wọn jà ní pé wọ́n mọ secret wọn. Tẹ bá mọ̀, ẹ rí i pé ìyá ẹ̀ lọ́mọ Èkìtì, bàbá ẹ̀ Tápà. Yẹ kẹ́ nǹkan mọ̀ sọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ibi tó wá funny sí ni pé bàbá ẹ̀ tó jẹ́ Tápà yẹn, bàbá bàbá ẹ̀ ní Tápà. Àwọn bàbá bàbá ẹ̀ yẹn ló fẹ́ àwọn ọmọ Fìdípọ̀tẹ̀. Lọ́ fi bí bàbá ẹ̀. Ṣẹ́gẹ́tì? Àwọn ọmọ Tápà yìí onígunnu yẹn ló fẹ́ àwọn ọmọ Fìdípọ̀tẹ̀ tó lé lọ sẹ́pẹ̀. Lára àwọn ọmọ wọn Fìdípọ̀tẹ̀ ni bàbá yẹn fẹ́ tó máa wá ń lọ sí Ìjẹ̀bú Òde.
Ìdílé obìnrin ni Wàsíù Àyìndé ti jáde nìyẹn.
Ẹ máa gbọ́ mi, ẹ gbọ́ mi. Tó bá wá lọ sí Ìjẹ̀bú Òde, báwọn fẹ́ wá kí wọ́n Ìjẹ̀bú Òde, àwọn tinúlé nínú Ìjẹ̀bú Òde ò kì í gbà wọ́n láàyè, torí Ìjẹ̀bú máa ń kà nǹkan kún pé ńkọ́ ọmọ ọba tó lọ fẹ́ igun rẹ̀ àbí ẹrú ìjọmọ ọba. Ibi tó fi lé tẹ̀yìn, ẹ lọ bìí nínú ilé Fìdípọ̀tẹ̀, ẹṣin náà máa ń so mọ́ bẹ́ẹ̀, ẹṣin àtàwọn ẹrú lọ máa ń kó síbẹ̀. Nígbà táwọn àgbàlagbà yìí kú tán ni Wàsíù ṣẹ̀ṣẹ̀ tó lè wọ ilé yẹn. Nígbà tó wá gbọ́ history pé nǹkan Anífowóṣe ló kò ń ṣe orúkọ gidi, ló wá fi orúkọ yẹn sí Wàsíù Ọlásùnkànmí, ló wá lo Adésànyà ló fi joyè. Ẹ lọ wo inú kínní ẹ̀ ṣe rí Anífowóṣe nínú document tó fi joyè. Bẹ́ẹ̀ ṣe wá, ẹ lọ wo post ẹ bá Google post ẹ̀ ń sìn pé olórí ọmọ gba tí Wàsíù jẹ, ẹ rí i pé Adésànyà lè bá ní. Bẹ́ẹ̀ ṣe wá change orúkọ yẹn sí Adésànyà. Adésànyà nínú ilé Fìdípọ̀tẹ̀ kò bímọ, kò dẹ̀ ní ẹbí tó lè claim. Àwọn èèyàn lọ bá wá orúkọ yẹn jáde tó lọ́mọ pé Adésànyà yẹn ò bímọ. Ibi tí nǹkan bẹ dúró sí ni kíkọ́, tí ó bá jẹ́ pé bóyá kò ń ṣe ọmọ Tápà, tó ṣùgbọ́n yìí sọ pé àwọn mọ̀ báwa làwọn ń bá wí, ṣùgbọ́n wọn ò ní lè jọlọ. Kìíní yẹn ká lára ó mu ọjọ́ kejì ó tún yìí o. Ìjà tó ń bá Kollington jà gangan nìyẹn. Kò dẹ̀ mọ̀ pé Kollington kọ́ ló sọ, ìyá Barrister Tápà ni. Ìyá Barrister Tápà ni. Ẹ lọ gbọ́ ìyá Barrister, ẹ lọ gbọ́ gbogbo orin Barrister, ó máa ń kí ẹ mọ̀ Tápà. So true pé ọmọ ìlú ìyá wọn ni Barrister ṣe gbà mọ́ra.
Ó ti ń clear báyìí.
Ìyá ẹ̀ máa ń bá wọn tajà ní Daleko Market. Ìyá ẹ̀ máa ń bá wọn tajà ní Daleko Market ni ló wọn màmá Barrister pé màmá Barrister ń tajà. Ó dẹ̀ àwọn kẹ̀kẹ́ rí pé ó máa ń bá màmá ẹ̀ tajà ní Daleko Òṣòdì, ní Daleko Market, ibi sọlọ gbogbo kìíní yẹn. Tí o bá tẹ́lẹ̀ tí mọ̀ pé ọmọ Tápà ló fi di pé nǹkan opportunity ló fi wọ ọ́nù Barrister ni. Ọmọ ìlú ìyá mi, ọmọ ìlú ìyá mi, ọmọ ìlú ìyá mi. Tó bẹ́ẹ̀ títí jẹ́ ọmọ ìlú ìyá ẹ̀ yẹn, ó ń bò láṣìírí. Ṣùgbọ́n gbà tí Wàsíù ti bẹ̀rẹ̀ sí ní dé pé ó ti ń hùwà tí ò yẹ kó wù, màá dẹ̀ sọ reason fún iṣẹ́ tí rí ẹni tó bá ti jẹ́ ẹ mọ̀ pé kọrin kan gbà kan ní ifá tí mo tẹ̀ yìí o, á dára ó gbèrúkúsá, ẹ lọ béèrè. Gbogbo gbèrúkúsá, nǹkan ní nǹkan ló máa ń fẹ́ gbà. Ojú kòkòrò ló máa ń ṣe wọn. Nǹkan tí ò jẹ́ tí wọ́n máa fẹ́ gbà.
Wọ́n fẹ́ claim ẹ̀.
Bí nǹkan bá fẹ́ yàwó, aya yẹn máa ìyàwó níyàwó máa wò. Wọ́n níyàwó kó fà nǹkan ìyàwó yẹn mọ́. Bí nǹkan bá ra mọ́tò tán rò ó, mọ́tò yẹn wọ́n ṣe máa ṣe jìbìtì tí mọ́tò yẹn máa ṣe jẹ́ tí wọn náà máa wá.
Ògbèrú
That's their life. So kò ń jọ àwa lójú. Ẹni tí ògbèrú kúsá bá ti bí nínú odùfà, olójú kòkòrò ló máa end up láti jẹ́. Nǹkan tí wọn kì í tó wọn, nǹkan ní nǹkan ló máa ń wà. Ilé onílé ló máa ń wù, ọ̀rọ̀ lọ́rọ̀ ló máa ń wù. Kán ní ọ̀rọ̀ kí gbogbo ọ̀rọ̀ yẹn máa ṣàn. Ọjọ́ tẹ́lẹ̀ lómi bá gbé nǹkan kan dé tó ju títí wọn lọ, tán tí ìrì kìíní yẹn tó dẹ̀ kán ti ń wà tẹ́lẹ̀, kódà kán má wà tẹ́lẹ̀, ojú kìíní yẹn máa wù.
Torí ìyá wò pé pẹ̀lú nǹkan tọ́lọ́run ti ṣe fún, pẹ̀lú nǹkan tí Ọlọ́run ti ní kí Wàsíù ní, kí ló tún wá lọ sí pé abẹ́jọba?
Ojú ẹ̀ máa wà ńbẹ̀, ojú ẹ̀ máa wà ńbẹ̀.
Ìyẹn bíi Tinubu.
Ojú ẹ̀ máa wà ńbẹ̀, yes, ojú ẹ̀ máa wà ńbẹ̀, ojú ẹ̀ máa wà ńbẹ̀. Nǹkan ní nǹkan ló máa ń wà wọn. Kò sí bẹ́ẹ̀ ṣe lè mọ́ ṣe tó kó máa kú lọ, nǹkan ní nǹkan máa wà. That is the extent of my person.
For the person tó bá jẹ́ pé ògbèrú sáré bí ilé Ifá bá ti wọ gbódùfà.
In fact, Ẹ ti Ẹ
Yes. That is the truth. So kìíní yẹn ló ń dùn gbogbo àwọn tó wà nílé wọn tó wọn pé kìíní kan Èkìtì nǹkan kan kan yẹn. Bàbá yẹn ò lè dúró ní Ìjẹ̀bú Òde. Torí wọ́n máa ń sọkàn wọn lójú nínú ilé Fìdípọ̀tẹ̀ ló ṣe tẹ̀lé ìyàwó ẹ̀ lọ sí Èkìtì. Èkìtì dẹ̀rẹ̀ mi ò bá tí wàá sọ fún yín lẹ́nìí, Èkìtì ní ìgbà ìjímìjì, Ìjẹ̀bú ló ń control Èkìtì. Very little place ní Ògbó ń control Ògbómọ̀kún níbi tí ọba àtijọba sí. Èkìtì was shared into pieces. Later later ló di pé ìjọba dé, tí gọ́ọ̀mẹ̀ntì dé tán, bẹ̀rẹ̀ sí ní fún wọn ní state. Ìjẹ̀bú ló ń control wọn. Àwọn olóyè kan wà sí ìjọ pé yes, wọ́n fọ̀ sí under Ìjẹ̀bú, tó yẹ pé tí wọ́n bá fún wọn state nísìnyí, wọ́n gbọ́dọ̀ dá padà sí Ìjẹ̀bú. Ó yíwà bẹ́ẹ̀ nísìnyí, gbọ́dọ̀ dá padà sí Ìjẹ̀bú, káwọn bá wọn náà dẹ̀ máa bá wọn jókòó bíbá. Even gan, Ondo was under Ìjẹ̀bú province, tó yẹ lẹ́sẹ̀ máa rí Ìbúmàwé ní Ìjẹ̀bú Àgọ́wé tó jọba wọn. Òṣìmàwé ni èyí tó wà lóńdó. Ìbejì làwọn méjèèjì. 19 was it not 1974 ọlọ́ṣẹ̀ṣẹ̀ yọ wọn kúrò finally tó Ondo fi ń dá dúró. Ìjẹ̀bú province ni wọ́n. The documents are there. Ọ̀rọ̀ tí mo sọ, ẹ lè lọ wò ní Western Archive ní Ìbàdàn, ẹ bá ní Western House ní Western Archive Ìbàdàn. So let's go back to what we are saying, the basis of what is going on now. Bàbá yẹn ò lè dúró níjẹ̀bú.
Ìyẹn bàbá Wàsíù.
Ìtìjú pé ńkọ́ wọ́n máa sọ Ìjẹ̀bú máa sọ̀kàn ẹ lójú ni ìwọ kẹ ọmọ tápà bá kan. Ṣùgbọ́n ẹni tí bàbá yẹn wá tó wá fojú jọ, tó jẹ́ bíi brother tí yẹn takú sí Ìjẹ̀bú, òun ni bàbá àfi bàbá pupa. Ṣùgbọ́n tí bàbá yẹn máa kú tán sí bàbá yẹn sékìtì, ó wá sílé sí ilé Ìfìdípọ̀tẹ̀. Wọn á ní à ó máa ṣí bàbá yìí ni o, bó ṣe bínú bí ó ṣe dúró síbẹ̀ yẹn, bó ṣe lọ sí Èkó nìyẹn. Barrister náà ló jẹ́ káwọn Òbésèré mọ̀ pé ọmọ bàbá àfin Òbésèré ti fi burí. Bó ṣe lọ sí Èkó, bó ṣe tẹ̀lé màmá ẹ̀ lọ sí Èkó nìyẹn.
Téèyàn bá ń wà attentive dáadáa sáwọn olórin yẹn gbà míì, ìyẹn wọn máa code àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan bọ̀ nígbà míì. Ẹ mọ̀, entertainment yẹn ni ọ̀pọ̀lọpọ̀ wa máa ń fọkàn sí jù.
Entertainment yẹn, exactly. Entertainment yẹn, ó máa ti carry many people away, of which you will not know which is which. But under normal circumstances, that thing, that figure is telling a story. Nísìnyí, ó mọ̀ pé àwọn Barrister sọ gbogbo ọ̀rọ̀ ẹ̀ fáwọn olórin Ìbàdàn. Wọ́n dẹ̀ mọ̀ ọ́n. Bẹ́ẹ̀ náà ni Kollington mọ̀ ọ́n. Òun kẹ̀lẹ́ rí, òun ò like pé nǹkan kó dé party kan, kó rí pé ẹni tí ó jọta òun ó jókòó pẹ̀lú ẹni tí wọ́n ti sọ ìtàn òun fún. Ó máa bèèrè pé ọ̀rọ̀ òun lọ sọ ni. Ló fi dífá fún pé nǹkan last time tí Barrister àti Kollington pàdé ẹ̀mí kan tí ó ṣe pàdé dé ńbẹ̀, tí yẹn ṣe jáde, bó ṣe rí Kollington bẹ̀ tó ti wá sọ pé wọ́n jọ jókòó ní kó tó dé o, inú ẹ̀ kò kí bàbá yẹn dáadáa. Ó mọ̀ káwọn ẹ̀mọ́ history wọn kò ṣọmọ ìlú yìí o, ṣọmọ Ìjẹ̀bú. In fact, tí ó bá jẹ́ pé bóyá ń ṣe pé kò jẹ́ ń ṣe ilé ìfúnṣẹ́ gbogbo àlùbá kan, ó wáyé pé bóyá ilé Ìfìdípọ̀tẹ̀ lọ́ba kan, ẹ ti máa rí àwọn èèyàn tó jù lọ. Ẹ mọ̀ pé Ìjẹ̀bú máa wẹ̀ ẹ́ báyìí, màmá tó gbogbo yà kò léèyàn léèyàn léèyàn. Ṣùgbọ́n tó bá máa rí èèyàn tó bá wà pa, á máa yẹ lẹ́nu pé à kò tẹ̀ ní débẹ̀ mọ́, kò tẹ̀ ní dé inú ilé yẹn mọ́. Torí àwọn tó dúró fún inú ilé yẹn,
Ẹ má bínú sà. Bẹ́ẹ̀ni. Ẹ ní
àwọn tó dúró fún inú ilé yẹn gan, tán fà á mọ́ra, ọmọ àlejò ni wọ́n nínú ilé yẹn. Yes, àwọn tó dúró fún inú ilé yẹn tó fà á mọ́ra, ọmọ àlejò ni wọ́n nínú ilé yẹn, tí document dẹ̀ wà. Àwọn tó fà á mọ́ra, tó gbé sórí ju àwọn èèyàn tó jọmọ inú ilé lọ, ọmọ àlejò ni wọ́n nínú ilé yẹn.
Àlejò.
Ìyẹn tún kọ́, ọmọ àlè làwọn èèyàn náà nínú ilé yẹn.
Ah, ok.
Àwọn tó fà á mọ́ra, tó fi ń jẹ́ kó máa dúró nílé yẹn, àwọn yẹn náà fúnra wọn, àwọn yẹn náà ní kílẹ̀ ni mò ń sọ fún.
Àwọn kì í ṣọmọ ọkọ.
Ẹ̀hẹ́n. So àwọn tí o bá ń fún Ìjẹ̀bú lówó gan, Ìjẹ̀bú máa wẹ̀ tí ó bá tó fà tí document àjáde.
Bẹ́ẹ̀ni.
Àdéhùn wàá rí i pé kálọ̀ tí mọ̀ ọ́ bá má dà sí.
Ẹ má bínú sà, ẹ ní ilé Gbélégbùwà lẹ́yìn ti wá, àbí? I mean,
Tí o custodian of documents làwa.
Lẹ́yìn, oh, okay.
Custodian, I'm not
Ẹ sọ pé bóyá lineage daddy, ẹ bóyá lineage daddy ti yín ó bóyá.
No.
Oh, okay.
We are custodians of documents. As a journalist, we need to put the best together.
things right
I'm only just advising as a journalist, because in journalism, you have to be able to print the real truth and justify what is authentic.
Bẹ́ẹ̀ni, torí ọ̀la.
Torí ọ̀la. So the people that gave you an impression of what you heard, that they had a meeting on Tuesdays to Wednesday when their activities, is not so. The meeting took place on a Monday in Lagos, and it's not in Ijebu-Ode. Took place in Lagos and not in Ijebu-Ode. And it didn't even happen in Orienta. It happened in a secured place that is owned by one of the so-called Afobajes ní inú Ìkẹjà. So that was what happened.
Ó dà sà.
Yeah.
Ẹ ṣé gan.
So nǹkan tó fẹ́ impose lé wọn lórí first, nǹkan tó fẹ́ impose lé wọn lórí, kódà kíkú yẹ wá láti inú ilé wọn. Nínú ilé ibi tí wọ́n sọ pé àwọn afọbajẹ mọ̀ pé oyè kan yẹn, wọn ò lè fún, torí pé wọ́n gbọ́dọ̀ go through normal rites, which is after you select the best ones, you now use Ifá. After you select those tó bá falls under lineage, ẹ ṣẹ̀ṣẹ̀ wá fi Ifá wá jáde. In 1983, àwọn mẹ́jọ ló jáde, one from each lineage, and it is eight lineage under Fùsẹ̀gbùwà. 1983, èèyàn mẹ́jọ ló jáde. Ó ò lè impose lé wọn. Ṣé ẹ get ọ̀rọ̀ tí mo sọ yìí?
Ọ̀rọ̀ yín yé mi, bàbá.
Tí wọ́n bá mú àwọn ọmọ oyè tó jẹ́ ẹ̀jẹ̀ inú ilé yẹn jáde tán láàrin 85, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá wá ifá wọn wá dà. Wọ́n ṣe ń ṣe ń jẹ̀bù. Gbogbo agbárí pé wọ́n nominate wọn, nominate jẹ̀bù, wọ́n máa wà ní wọ́n máa dà. Láyé Síkírù Káyọ̀dé Adétọ̀nà, ẹ̀gbọ́n bàbá ẹ̀ ní Ifá mú láàrin àwọn 15 tó jáde. Nígbà pé àwọn Òdútọ́lá àtàwólọ́wọ̀ ní kán fún wọn lẹ́ni tó kàwé. Wọ́n ṣe lọ mú Síkírù tó ṣẹ̀ṣẹ̀ lọ kàwé, and it wasn't even up to 3 months. Ó ṣẹ̀ṣẹ̀ lọ resume ní ike lọ́lọ́mú wá padà. So that is just what happened.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ kú làákàyè. Ọlọ́run ò ní pa làákàyè yín.
Tó bó ṣe rí nìyẹn.
Ok, àwọn information tẹ give yìí, ṣé ẹ máa permit mi láti maybe play it out on the program or put it out there?
You can put it on nǹkan sọ, ẹ lè put it out on the program ni. Pé nǹkan báyìí lẹ gbọ́, nǹkan báyìí lẹ gbọ́, nǹkan báyìí lẹ gbọ́. You know how to bí ẹ ṣe àti àwọn èyí tó ń ṣe tẹ́lẹ̀ yẹn náà, ẹ ṣáà dẹ̀ ẹ borúkọ anybody sí, which is better.
Ó dáa. Of course.
Because paint a very good picture of it and let them know it. Yeah. Paint a very picture of it, the factual picture.
Ó dáa. Ó dáa.
Ohun tó yìí ó yìí mọ̀ pé irú àṣìṣe tí ó mọ̀ pé àwọn èèyàn bí àwọn èèyàn súnmọ́ history wọn. Ṣùgbọ́n that is the truth. Kí ló mú sọ̀rọ̀ pé kí ló mú change ohun nígbà tó dá wàhálà lẹ̀ láyé Taye Currency àti Pasuma? Kí ló mú change ohun ní kíákíá? Nígbà tí Òṣùpá dáhùn pé àwọn mọ̀ báwa làwọn ń bá wí, ṣùgbọ́n wọn ní lè jọ lọ. Alẹ́ ọjọ́ yẹn gangan ló ṣe, alẹ́ ọjọ́ yẹn gangan ló change o. Ẹ ṣáà mọ̀ bí Ibrahim Chatta ṣe ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, as ọmọ ló pé.
Alẹ́ ọjọ́ yẹn gangan ló change òun. Kí ló mú change òun lálẹ́ ọjọ́ yẹn? Ẹ̀rí tẹ́ bá sọ ọ̀rọ̀ tí mo sọ fún yín, tẹ́ bá fi ṣe fídíò, ẹ̀rí pé ó máa shock. Yes, it's the truth.
Ó dáa.
So those are the things. Everybody, they are getting closer to it. They are getting closer to it. But ní kẹtù wá lè mọ̀, kẹtù bá tó wá rí ẹni tó bá ti ń lọ sí show tí wọ́n ṣe ní 2023, ìyẹn the 20th of August, ọjọ́ ìṣẹ̀ṣe níjẹ̀bú Òde. Banner wà pé òun ló sponsor àwọn oníkù láti Tápà, láti Ẹ̀pẹ́ wá bẹ̀. On that very day, àwọn yẹn lọ give voice, wọ́n lọ give speech ní Lion FM. Ṣé ń gbọ́ mi? Àwọn yẹn lọ give speech ní Lion FM ní Ìjẹ̀bú Òde, ní Tàmẹ́rin Ìjẹ̀bú Òde. On giving that speech ní Lion FM, wọ́n dẹ̀ ń sọ bẹ́ẹ̀ pé nǹkan táwọn bá ti kó Lion FM yìí o, Ẹbí àwọn ọmọọba, olórí ọmọọba tó ń jẹ lọ́wọ́ lẹ̀, àwọn lọ kí ní ìpèbí ní ilé Ìfìdípọ̀tẹ̀ ẹbí àwọn. Wọ́n lè gbé banner wá síbẹ̀ nígbà tó máa ń ṣe ìṣẹ̀ṣe ní on the 20th of August 2023 lójú. Yes, àwọn yẹn lọ sí radio station kan tó wá sí show yẹn. Táwọn bá kúrò níbà yìí, kò sí wàhálà, brother.
Ó dáa. Ẹ ṣé gan. Thank you so much for the information and your time.
Mo ní kọ̀ọ̀kan wa. Mo ní kọ̀ọ̀kan, mo kàn ní kí n
Sanwó fún gbogbo àwọn bloggers oníkọ́ máa purọ́ pé dédé tóun ti sá lọ kúrò nílùú, pé kò sí ìlú. Oríṣiríṣi àwọn èèyàn náà wá bẹ̀ sí ń parọ́, wọ́n ń parọ́. Nígbà tó yá, lọmọ yẹn bọ́ síta ní àná àbí ìjẹta, ló ń sọ pé òun rèé o, òun wà bíbà ṣe bóun ti sọ fún ẹ, òun ti kọ lẹ́tà sí ẹ pé òun sick, tóun bá ti wà òkè date báyìí òun á wà. Wáì tó ṣe ń sá kiri? Tẹ bá rí bí ọmọ yẹn ṣe ridicule ẹ̀, tẹ bá rí bí ọmọ yẹn ṣe ridicule ẹ̀, Aunty Maureen, ẹ̀sìn èèyàn kì í tún ṣẹ̀sìn ju bí mo ṣe tún sọ lọ ẹ̀. Àló tún bọ́ síta láàárọ̀ yìí, ẹlòmíì tún bọ́ síta, ó wá confirm àwọn ọmọ Ìpẹ́rù, ó ní èèyàn rádaràda ní Dàpọ̀, ó ní kò sí hospital, ó ti run down gbogbo Ògùn State, ó bà gbogbo Ògùn State yìí. Ẹ̀yẹ báwo ni ṣe fẹ́ ṣẹ̀sìn ju gbogbo nǹkan ju bẹ́ẹ̀ yẹn náà lọ? Ẹ tún wá gbogbo nǹkan tó tún wá ń ṣẹlẹ̀ ní Ògùn State lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, ní Ẹ̀gbá land, everybody kọ́ switch sí PDP party, wọ́n fi APC lẹ̀. Bẹ́ẹ̀ nìyẹn látúrí wọ́n ṣe lórí social media bẹ́ẹ̀ yẹn, tó wọ kí ni uniform PDP party. Àwọn ọmọ Ẹ̀gbá, ẹ ṣáà ti mọ àwọn Ẹ̀gbá, Abẹ́òkúta nìyẹn. So Dàpọ̀, ìhó tí you are still the governor, ìlú ti dàrú mọ́ ẹ lórí. Ó jẹ́ tètè má forí Ẹ̀gbá kú. Ìjẹ̀bú Òde ò kì í ṣe Rẹ́mọ. We are different people. Even though we are Ìjẹ̀bús, we are still different. Tètè jáwọ́, kó má jẹ́ kó rán ẹ lọ sọ́run, má lọ gbakú oníkúkú. Lórí ṣé lórí ọ̀rọ̀ ambition nu politics yìí náà, ṣe pé dandan mo gbọ́dọ̀ di senator? You better drop it. Aṣíwájú wọn á sọ gbogbo spirituality ẹ̀, nǹkan tó mean, because Agẹmọ làwọn èèyàn respect jù níjẹ̀bú Òde. Wọn ò bí èèyàn kan dá gbogbo àwọn ọmọ tó bá jẹ́ Jẹ̀bú Òde ń bíbà. Àwọn òrìṣà tó máa kọ́kọ́ kọ́kọ́ ṣe nìyẹn kó tó di pé aṣojú ìdí àbá àkọ́kọ́ gbé orò for 7 to 14 days. Lẹ́yìn bí orò bá ṣe ṣe tán la máa bẹ̀rẹ̀ Agẹmọ 7 to 14 days. Ọjà máa ṣe wa mọ́lé ní, obìnrin ò lè jáde. Tó yẹ yín sìn, obìnrin ò gbọ́dọ̀ rí, obìnrin ò gbọ́dọ̀ rí Agẹmọ. Ọjọ́ tẹ bá ti rí Agẹmọ, ọjọ́ yẹn lẹ máa fi rí ayé lẹ̀. Sorry, ọjọ́ yẹn lẹ́ni yẹn máa fi rí ayé lẹ̀. Má jẹ́ kí n sọ pé ọjọ́ yẹn lẹ́ni yẹn á fi rí ayé lẹ̀. Ibi tí Agẹmọ wà powerful dé, and their shrine, ó ní ibi tí shrine wọn wà. So ìgbà tó ṣe pé ẹni tó wà in charge of the shrine, tó wà in charge of Agẹmọ fúnra rẹ̀ ló bọ́ síta tó lead protest yẹn lẹ́nu, ayé Dàpọ̀ ti fẹ́ bàjẹ́ nìyẹn. Má jẹ́ mo jẹ́ ń advice Dàpọ̀ pé má jẹ́ kó gbé débi pé wọ́n máa gbé pósí, because ọmọ kan máa ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ níjẹ̀bú Òde, is our culture. Wọ́n á ra pósí, wọ́n á gbé kiri gbogbo Ìjẹ̀bú Òde, wọ́n á jẹ́ dín àkàrà fún wọn.
Wá dín Àkàrà sí.
Kò jẹ́ ò ní kò ní pẹ́ tẹ́niyẹn máa kú. Nǹkan tó ṣe fún Abacha nìyẹn. Tó bá rántí ní time yẹn, wọ́n ṣe fún Abacha. Where is Abacha today? Àǹtí mi wọ̀nyí máa fún ẹlòmíràn láyè kan sọ̀rọ̀. Ẹ ṣeun gan, inú mi dùn pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ ṣeun. Yèyé Mọ̀kín, Yèyé Mọ́kun, ah, Yèyé Mọ́kun, ẹ ṣé o.
Ẹ kálẹ́ o.
Kalẹ́ mà. Kí lẹ rí sí protest èní àti nǹkan tó ń lọ níjẹ̀bú?
Èmi ò Ẹ wò mí, mi ò ṣọmọ Ìjẹ̀bú náà, number one. Ẹ̀gbá lèmi, but mi ò sí ní line yẹn láti sọ much. Ó ní nǹkan tí mo it's another business ni mo ṣe wà lórí kínní, kì í ṣe just for the topic.
Ma, ma. Ok, ẹ ṣé.
And I'm very happy pé moderator yín, wọ́n try, at least she can say much of what is going on.
Olórí Àdùnní.
She's well alerted. Thank you.
Ok, ẹ ṣé.
Yes.
Thank you, ma. Olórí Àdùnní, Olórí Àdùnní, ṣáàdùnní ni. Ẹ kalẹ́ o, ẹ káàbọ̀. Olórí, ẹ kalẹ́.
Ẹ kálẹ́ o.
Ok, ẹ kalẹ́ o, ẹ káàbọ̀ o.
Yes, ma.
Kí lẹ rí sí èní o?
Ah, ó sọ sẹ́nu, ó buyọ̀ sí o.
Ọlọ́run á jẹ́ kí Ìjẹ̀bú sàn wá o. Ọ̀dọ́ ọ̀nà èmi ò kí ń ṣe ọmọ Ìjẹ̀bú Òde, Ìpẹ́rù ni mí o. Àǹtí tó máa ń bú àwa Ìpẹ́rù yẹn, ọ̀rọ̀ yín kàn máa ń pa mí lẹ́rìn, mo kàn máa ń wò yín ni. Ẹ ṣáà ń bú wa ṣá nítorí Dàpọ̀ Abíọ́dún. Àwa Ìpẹ́rù àdẹ̀bàjẹ́ tó bẹ ṣe ń rò ó yẹ o.
Àǹtí mi.
Pé kò yẹ kó ṣùgbọ́n nínú nǹkan tí yẹn gbà tí yẹn address àwọn tó protest lónìí, ó ní kò yẹ kí, ó ní kò gómìnà lè dá sọ́wọ́ ọba Ìjẹ̀bú-Òde, ó ti ṣí palace lẹ̀ pé àwọn máa lọ bá wọn sọ̀rọ̀.
Ẹ bọ̀ tó bá jẹ́ pé kí ló ẹjọ́, kí ló dé tán ti tọ́kọ́lọ́pàá sí, kí ló dé tó kó DSS sí ẹnu ààfin?
Wọ́n ti kó ogun ọkùnrin bẹ̀, ẹ mọ̀ gbogbo ẹ mọ̀ tí nǹkan bá ṣẹlẹ̀.
Ó kọ́ wọ́n ti kó kúrò ńbẹ̀.
Wọ́n ti kó ń bẹ̀, wọ́n ti ṣí palace lẹ́yìn sí àwọn ogun, wọ́n ti kó ń bẹ̀.
Lẹ́nìí.
Àwọn ti kó ń bẹ̀. Láti àná ni, láti ìrọ̀lẹ́ àná nìyẹn ti ṣẹlẹ̀, wọ́n ti stop gbogbo yẹn. Wọ́n ti ṣí palace lẹ̀.
Ah, okay.
Chairman Ìjẹ̀bú local government.
But three of the afọbajẹ suspended today. Wọ́n suspend àwọn afọbajẹ kan lẹ́nu.
Ẹ̀hẹ́n, àwọn wo níbẹ̀?
Ẹ̀ẹ́n, ó wà, of course, mo orúkọ wọn gan wà lọ́wọ́ mi.
Ẹ ta ló suspend wọn?
Ó wà lọ́wọ́ mi sẹ́ẹ̀.
Ẹ ta ló suspend wọn?
Prince of Hope. Honestly, mi mọ àwọn, ó lè pa àwọn mi mọ ẹni tó suspend wọn bọ̀, mo rórúkọ wọn send ẹ̀ sí mi.
Ṣé lè dárúkọ wọn?
Ẹ jẹ́ kí n ka.
Aṣíwájú ṣe ní any info lórí ìyẹn? Alẹ́ ni tó láṣẹ láti suspend àfọbàjẹ́.
Mo ní Àní wọ́n suspend àfọbàjẹ́ sẹ́ẹ̀.
Èmi ò sọ pé wọn kò ṣẹlẹ̀, mi bèrè pé ta lẹni tó ṣe.
Wọ́n lè Wọ́n lè suspend àfọbàjẹ́.
Mi ò mọ àwọn tó ṣe é o, nǹkan tí mi ò bá mọ̀ mi ò ní sọ.
Ẹ jẹ́ ká wo orúkọ wọn kó má wọn jẹ́
Bọ̀ mi ní lè sọ mi ní lè sọ
Oríkà.
ìdájẹ́ àti àbí
Lẹ́kọ̀ọ́ Òṣìfẹ̀sọ, yes, òótọ́ ni. Lẹ́kọ̀ọ́ Òṣìfẹ̀sọ wà lára, ó wà lára wọn.
Gbogbo nǹkan gbogbo nǹkan kọ́ náà sọ lórí afẹ́fẹ́.
Lẹ́kọ̀ọ́ Òṣìfẹ̀sọ wà lára wọn. Olótùfọ̀ rẹ̀ nìyẹn.
Lẹ́kọ̀ọ́ Òṣìfẹ̀sọ wà lára wọn.
Ok.
Tẹ̀sí rí pé ẹni ti ń kà á fún yín, Prince of Hope yìí get oníkan kankanfò. Ó wà mo ó send message yẹn sí mi kí tó bẹ̀rẹ̀. Mo wá ń bèrè fún fọ́tò wọn dà.
Ṣe rí Kakanfò, ṣe rí, ṣé kí n sáré fi ibẹ̀ yẹn sọ̀rọ̀?
Àwùjalẹ̀ ló fún Lẹ́kan Òṣìfẹ̀sọ.
Ẹ Kakanfò Lẹ́kọ̀ọ́ Òṣìfẹ̀sọ òun lẹ rí téèyàn yìí, Prince of Hope ló kà yìí.
Ṣé
Bọ̀ mo rí Lẹ́kọ̀ọ́ Òṣìfẹ̀sọ yẹn nígbà tèmi
ṣé sáré fi ibẹ̀ yẹn sọ̀rọ̀? Ṣe rí
Ẹ sọ.
Ẹ máa sọ implication alágẹmọ tẹ bá fẹ́ sọ̀rọ̀, ẹ kúkú sọ̀rọ̀.
Ẹ mo ń bọ̀, mo fẹ́ sáré mú kankan ni. Ṣe rí gbogbo àwọn tí wọ́n suspend yẹn, mo ti sọ fún yín pé palace Àwùjalẹ̀ kì í ṣe ibi tí gbogbo èèyàn kàn lè máa wọ̀ just anyhow. Kakanfò kì í ṣe ẹni tó yẹ kókò tiẹ̀ wọlé sínú palace níbi tó máa jókòó rárá rárá. Yes, Kakanfò is aṣọ wíwà tó bá dé péyàn gateman Yemulẹ̀, aṣọ Yemulẹ̀ ní Kakanfò. Iyemulẹ̀ ní Kakanfò ń ṣọ́. Kí ló wá dé palace ṣẹ̀ṣẹ̀ ni? Ṣùgbọ́n tí nǹkan bá ti dàrú, bó ṣe máa ń rí òun nìyẹn. This is coming back to the set itself.
Aṣíwájú ti Lẹ́kan Òṣìfẹ̀sọ ńkọ́, olótùfọ̀ rẹ̀?
History is coming back to the right.
Síwájú ti tọ̀ sífẹ̀sọ̀ ńkọ́?
Ẹ Lẹ́kàn Sífẹ̀sọ̀ náà.
Lẹ́kọ̀ọ́ Òṣìfẹ̀sọ kọ́ ni ọ̀rẹ́ bọ̀dá mi ni.
Ẹ òun náà ni, òun ló fi wá
Ṣe rí, ṣe mọ̀ pé ọ̀rọ̀ kan já
Ẹ hold on aṣíwájú, ẹ dáhùn, ṣé Lẹ́kọ̀ọ́ Òṣìfẹ̀sọ yẹn kọ́ lọ̀rẹ́ bọ̀dá mi ni?
Mo fẹ́ Ẹ̀yin ẹ má wọlé.
Òun náà ni, òun náà ni, òun náà bọ̀dá yín náà ló play
Ṣé ẹ mọ̀ wípé ọ̀rọ̀ ṣé ẹ mọ̀ pọ̀rọ̀ kan Ẹ dúró, ṣé ẹ mọ̀ pọ̀rọ̀ kan showcase wípé dà pé governor ló yan afọbajẹ, governor ló yan olórí ẹbí, ló
Mo mọ tí mò ń sọ náà.
Olórí ẹbí ìyẹn là ń try láti Ìyẹn là ń try láti sọ lánàá tí mo fẹ́ gbogbo ẹnu sọ lánàá àti Maureen.
yan àwọn olóyè ẹbí. Ṣé ẹ̀ ń get? So Àsìkò tẹ́ máa rí gbogbo ẹ̀ lélẹ̀, ẹ ti understand? So nǹkan tó ṣẹlẹ̀ ní side yẹn òun nìyẹn. Ẹni tí ò bá yẹ kó sí ní ìjókòó, tí ò bá ní jẹ́ kí ìjókòó yẹn lálàáfíà, wọ́n á suspend yẹ.
Ẹ but talent tó wá ṣe tó suspend wọn lèmi wá ń béèrè báyìí.
Tó Lisa ni àbí?
Oh, sister A lè ẹ number one, tó bá máa suspend ibi tí jókòó dé ẹnìkan, at least in conjunction ni.
Ṣé gómìnà ló suspend wọn ni àbáwọn afọbajẹ fún ara wọn?
Gómìnà ò lè suspend wọn. In conjunction ni àwọn afọbajẹ suspend àwọn tí wọ́n suspend.
Okay, so majority jọ come together, wọ́n wá yọ àwọn minority yẹn.
In conjunction and in unity. Yes, in conjunction and in unity, no conjoin láti
Okay, ó possible kó ṣe pé bóyá wọ́n ti ká àwọn yẹn pé àwọn yẹn tó bó ti fẹ́ gbé ìbòdè.
tí wọ́n suspend. So Ah, èmi ò sọ bẹ́ẹ̀ ṣàfọ̀dà ọ̀ torí mi ò tí Yeah, pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ náà, ẹ ti understand, torí Kakanfò ní on the norms, Kakanfò gángan ò níṣẹ́ kankan palace.
Èmi kàn sọ pé ó possible.
Kí lọ́jà tó ń Kakanfò ń tà ní palace?
Ẹ máa gbọ́.
Iye
Wọ́n ní governor ló suspend wọn.
Ṣé iye múlẹ̀ tó yẹ kí Kakanfò máa ṣọ́?
Tẹ́lí nǹkan tẹ́ni kọ, wọ́n ní governor ló suspend ẹni àwọn ẹni yìí.
Ẹ, Sister Yétúndé, mímà ti gbọ́. Iye múlẹ̀, ṣé iye múlẹ̀ tó yẹ kí Kakanfò máa ṣọ́, òun ló ṣọ́ nínú palace? Ṣé palace ni iye múlẹ̀ wà? So that one is part of it. Ó pọ̀ lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Okay, now èmi fẹ́ béèrè question kan. Ṣé governor tó wá suspend àwọn people yìí, did he do it in good faith àbó tún fẹ́ dọwọ́rú?
Ẹni tó ní governor ló suspend wọn ló máa lè dáhùn aspect yẹn.
Prince of Hope, ṣé ẹ wá ṣàlàyé ẹ̀ fún wa?
Èmi kàn mọ̀ pé ẹ bá rí pé mo sọ fún
Prince of Hope sì ó mọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Mo ti sọ fún yín
Ẹ
Ó ní
pé
wọ́n ní wọ́n ní governor ló suspend, ṣé ó ṣe in good faith àbó tún fẹ́ dọwọ́rú?
gómìnà ni èmi ò mọ.
Ṣé ẹ lè wá ṣàlàyé fún wa, Prince of Hope?
Dodo boy, thank you for the rose o. Ó ṣe, ah, rose eléyìí pọ̀ ó ní ee, ó ti wá pọ̀ o, ẹ ṣé o.
Prince of Hope, kí ló dé tó ṣe suspend àwọn ẹni yìí?
Dodo yìí, Dodo boy, ẹ ṣeun o.
Prince of Hope, ṣe lè sọ fún wa reason tó ṣe suspend wọn?
Prince of Hope, jẹ́ ká gbé yín sókè ni. Wọ́n ná áàtì kínní kan, wọ́n sẹ̀dẹ̀ síbi àwọn mẹ́ta ni.
Sister Maureen, Rose 51 lẹ́yìn nìkan ti gbà lọ́wọ́ Dàpọ̀ yẹn o.
Only because they omitted Bode Onanuga from the six names sent to governor.
Ẹ̀ẹ́, so bọ̀dá Báyọ̀ náà wà lára àwọn tó ń dọwọ́ rú.
No, Bọ̀dé nìyẹn, Bọ̀dé lélẹ̀, kì í ṣe Báyọ̀.
Mi ò sí bẹ́ẹ̀ o.
Ẹ bọ̀dá Báyọ̀, ẹ̀gbọ́n ẹ̀ wà ní Aso Rock náà.
Kì í ṣe Báyọ̀. Ẹ ṣe rí, ẹjọ́ ìṣàlàyé family ẹ̀ lè jẹ́ fún yín.
Ẹ federal lánàá, àwọn kan ń ṣépè fún mi bí, àwọn APC agent wọ́n wá ń ṣépè fún mi bí. Now, àwọn Ọ̀nànúgà tá à ń sọ yìí, ṣé méjì àbẹ́yẹkọ́nu wọn ti jẹ ọba nínú family wọn? Why tó ṣe máa ṣe pé àwọn nìkan, àwọn nìkan, àwọn nìkan? Tó bá yọ orúkọ wọn kúrò this time around, is anything wrong in that? Kò gbọ́dọ̀ máa jẹ́ yín ẹ̀yin nìkan nínú.
Èwo ń bẹ̀ kò yé mi o. Mr. Ayédúró, kí lẹ sọ náà?
Wọ́n ní pé wọ́n ò meet orúkọ Bọ̀dé Ọ̀nànúgà kúrò ńbẹ̀ lára six names yẹn.
Ẹ that's Nugacon.
Wọ́n send sí governor.
Nugacon nìyẹn. Ẹbí Báyọ̀ Ọ̀nànúgà ni.
No, nígbà kọ̀ọ̀kan nìyẹn.
Ó dà pé cousin lòun àti Báyọ̀ Ọ̀nànúgà.
Bọ̀dé lélẹ̀, Bọ̀dé lélẹ̀, Lúgà kan ní Bíọ́dún.
Ókè, Bọ̀dé wà, Bíọ́dún wà. How many, ah, Ọ̀nànúgà mélòó ló jáde?
No, àwọn méjì ló jáde, Bọ̀dé àti Bíọ́dún. Bíọ́dún ni gíwá àwọn Wàsíù Àyìndé Bọ́bakẹ́yẹ. Bọ̀dé lélẹ̀, ilé làbúrò.
Ókè.
Báyọ̀ náà Báyọ̀ Ọ̀nànúgà náà, family náà ni wọ́n tó wà pẹ̀lú Tinubu tó jẹ́ media kìnìún.
Ó ti yé wa o.
Ṣé èèyàn mọ̀ bóyá èèyàn náà ń dáná lábẹ́lẹ̀ ìgbà tó ti yọ àbúrò ẹ̀ kúrò ńbẹ̀?
Ẹ bọ̀, àbúrò ẹ̀ méjì náà ló wà ń bẹ̀ yìí náà, àbẹ́ ẹ̀gbọ́n àbábúrò ẹ̀ méjì, a lè sọ pé nǹkan tá a bá mọ̀, we cannot say it, Sister Yetunde.
Yeah, mo mọ̀, mo kàn ń béèrè níṣẹ́ mo pé a gbọ́dọ̀ ṣí, a gbọ́dọ̀ ṣe mo pé à ń weigh options tó yẹ yín sí.
Ẹ jẹ́ kí ẹ jẹ́ kí n fún sáré rántí kankan nísìnyí.
So ẹ jẹ́ ká ẹ jẹ́ ẹ fún wa ní chance yẹn láti máa weigh option wa, kakọ́ máa kọ́ máa sọ pé dandandandan eléyìí ni eléyìí.
Ẹ jẹ́ kí n point out kankan síbi Ẹ má bínú, ẹ jẹ́ kí n point out ìkọ̀kan síbi Jàdí Àrà àti Fùsẹ̀gbùwà. Jàdí Àrà ló bí Fùsẹ̀gbùwà, àbí? Tẹ́ bá wá lọ wo gazette yẹn ńgbà tí àwọn òyìnbó dé tí wọ́n ṣe gazette, wọ́n ò ṣe gazette fún Jàdí Àrà o. Ẹ jẹ́ kí n analyse ẹ̀ kó lè yé yín dáadáa. Ẹ jẹ́ ká lo Sister Maureen bíi councillor. Sister Maureen ṣáà ní bàbá wọn dẹ̀ níyà. Nígbà tó bá dẹ̀ ti jẹ́ councillor, bàbá councillor, ìyá councillor ni bàbá àtìyá wọn. Ṣùgbọ́n nígbà táwọn òyìnbó dé tí wọ́n bá Sister Maureen gẹ́gẹ́ bí councillor, gazette tí wọ́n ṣe, Sister Maureen náà ṣe fún wọn, ṣe fún bàbá àtìyá wọn, débi táwọn ọmọ àwọn ẹ̀gbọ́n wọn àtàwọn àbúrò wọn máa tó máa lè jàǹfààní bẹ̀ o.
Ok, so wọ́n dìídì mú ọmọ kan nínú ara gbogbo ọmọ tí.
Ẹni Jàdí Fùsẹ̀gbùwà.